Ìyá wa Akẹ́yìndégbẹ̀gbọ́n, ṣe ẹ láyà?
Mo láyà.
Ò dá yín lójú?
Bẹ́ẹ̀ni.
Agbala ṣò láyà là ń lọ o. Ìbéèrè mẹ́ta péré la fẹ́ béèrè lọ́wọ́ yín, a sì fẹ́ kẹ́ ẹ bá wa tan ìmọ́lẹ̀ sí torí ti Ọlọ́run. Ṣé ká nìṣó ká gbéra ńlẹ̀? Ẹ láyà? Kí ló dé àyà yín ń lọ sókè ń lọlẹ̀, ẹ̀rù ń bà yín ni?
Ẹ̀rù ò bà mí.
Ẹ̀rù bà yín?
Bẹ́ẹ̀ni.
Ó dá yín lójú? Ọmọ tí a bí tó ní ìka mẹ́fà, kí la máa ń pè wọ́n?
Ọmọ alájẹ ni.
Yàtọ̀ sálájé, gbogbo ọmọ lọmọ alájé o, bò tó ní orúkọ kan tá a máa ń pè ọmọ tí a bí tó ní ìka mẹ́fà, kí ni orúkọ tá a máa ń pè wọ́n? Orúkọ wo ni wọ́n máa ń pè wọ́n tó jẹ́ orúkọ àmútọ̀run wá?
Àwọn àkàndá nìyẹn.
Àkàndá kọ́ o.
Elédùmarè.
Àkàndá kọ́ lọmọ tí ó ní ìka mẹ́fà o. Ẹ gbìyànjú, ẹ gbìyànjú. Ṣẹ́mọ̀, Àìná wà, Ọ̀kẹ́ wà, Òjó wà, Àjàyí wà, ọ̀dọ̀gbọ̀.